Tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. ICTV yín náà lélẹ́yìí, ẹ mọ̀ pé tẹ́ ẹ bá ó ti nídìí náà nìyẹn ẹ̀dẹ̀ tó ṣe rí wa lórí ètò lónìí dédé àkókò yìí. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kíni o, pé ó ní agbára, ó ní agbára eléyìí tá a tún gbé wá ní dédé àkókò yìí. Àwọn agbébọn ni wọ́n náà ya wọ̀lú Èkó, dídí ọmọ ọba lọ nílùú Èkó. Ìyẹn náà ní tá a tún sáré gbé wá fún ẹ̀yin èèyàn wa tẹ̀ ń gbọ́ wá ń lé, torí gbogbo ìgbà báyìí tèmi bá ti ń gbọ́ àwọn ìròyìn báyìí, ó máa ń ká mi lára pọ̀ ni o. Torí ìdí tó sì fi máa ń ká mi lára ni wípé à ń kí à ń sá wọn láwọn ò mẹ́ni tó kú. Òun ló ti ṣẹlẹ̀, òun ti ń ṣẹlẹ̀ báyìí tí wọ́n ń kan jẹ́jẹ́ mi mo jókòó. Ìjọ tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ tán gbégbá, wọ́n gbé bàbá àkíkà lọ, wọ́n ń pariwo Sunday Igboho gbà wá, Sunday Igboho gbà wá. Ó ti wá ṣẹlẹ̀ sọ́bẹ̀ Èkó báyìí o. Ọba Akíolú, kábíyèsí o, mo kí yín bàbá o. Ó ti ṣẹlẹ̀ sí kábíyèsí báyìí o, kábíyèsí ọba Akíolú. Ẹ jẹ́ sáré kà á fún wa bí ìwé ìròyìn The Nation ṣe gbé lónìí. Òní náà ni, torí breaking ìròyìn yẹn, ìròyìn yẹn sì ń gbóná lọ́wọ́lọ́wọ́ fẹlifẹli. Lọ́la báyìí, gbogbo ìwé ìròyìn pátápátá ló máa gbé e, gbogbo ìwé ìròyìn pátápátá, torí pé breaking news lélẹ́yìí. Àwọn bandits, àwọn agbébọn, wọ́n ya wọ ìlú Èkó, wọ́n sì gbé ọmọ ọba lọ pátápátá. Ìdí nìyẹn tí ọba Èkó, ọba Akíolú, wọ́n jáde tán pé kán jọ̀ọ́ o, kí wọ́n ṣàánú àwọn. Ọba Rilwan Akíolú pé kán jọ̀ọ́, kán ṣàánú àwọn nílùú Èkó o, pé kán bá wọn wá jígbé o. Ẹ jẹ́ sáré kà á sí wa létí ká má bàa gbára wa lákòókò. Akíolú to police: fish out the killers of Prince Akinloye. Wọ́n ti pa gan, kì í ti pọ́n jí gbé, wọ́n ti pa ènìyàn already, wọ́n ti pa o, wọ́n pa o. Ẹ jẹ́ sáré kà á sí wa létí kẹ́ gbọ́ bí ìwé ìròyìn ẹ̀yin tẹ́ bá fẹ́ tún wò dáadáa. The Nation ó ní ìwé ìròyìn tó gbé lónìí. Breaking ni ìròyìn tí à ń kà lọ́wọ́lọ́wọ́. Ọba of Lagos, Ọba Rilwan Akiolu, has urged the police to fish out the killers of late Prince Ademola Akinloye, first son of Ojomu of Ajiran Kingdom, who was murdered on August 26. Ṣé gbọ́ báyìí? Last month, last kíní yẹn, last 2 months náà ti pa. Ó mì pé kìtì ẹ̀ tún ṣèròyìn gan bọ̀ sí náà ẹ̀sẹ̀ wá wọ́n ti wá wọ́n ti dùn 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 gbà wọn ò rí ibi dùn sí mọ́. Wọ́n pariwo síta. Mo dẹ̀ mọ̀ wípé kó tó di kó tó wá pariwo síta náà, bóyá wọ́n tó ti ń threaten àwọn èèyàn kan, àbáwọn kan náà tó ti wà involve, torí pé lè jẹ́ prince ni. Àìmọye èèyàn tán ti gbé lẹ́kọ̀ọ́, tán ti pa, tán ti tán pé ẹ ẹ ẹ ẹ ẹ àti ẹ̀gbúrò wọn mọ́. Ṣùgbọ́n torí pé bóyá lè jẹ́ prince, ó jẹ́ ọmọ ọba, ó jẹ́ èèyàn pàtàkì ńlùú, ìdí nìyẹn tó ọba Èkó náà fi jáde tán pé kán jọ̀ọ́, wọ́n bẹ IG àti gbogbo àti ọ̀gá ọlọ́pàá lẹ́kọ̀ọ́ pé kán jọ̀ọ́, kán bá wọn wá prince, àwọn tó pa prince o, kán bá wọn wá síta. Ó ní bàbá sọ. Ẹ jẹ́ sáré kà á díẹ̀ sí i kẹ́ ẹ gbọ́ nǹkan tí ọba Èkó sọ, ká tó máa mú àwọn ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ wá fún wa lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, torí mi ò ní gbà wá lákòókò, àmọ́ sí ṣókí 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 náà ni. Now, Akiolu spoke when he hosted the newly decorated AIG in charge of Zone 2, that is AIG Adegoke Fayoade, in his palace. So he now talked to, he said they should help them o and look for the killer of the prince. Ṣe gbọ́ báyìí pé kán bá wọn wá ẹni tó pa prince? Ẹ jọ̀ọ́, ṣé nígbà tá à ń sọ̀rọ̀ ààbò pé ètò ààbò kò sí, ó nìyẹn o, Èkó nìyẹn o. Ìdí tá a ṣe gbé wá nìyẹn, because ọ̀pọ̀lọpọ̀ Èkó, Lagos, wọ́n tó Èkó ṣe òótọ́, wọ́n tó Èkó ṣe tòótọ́. Òun náà ni gbogbo wa náà rí, òun ní ló ṣẹlẹ̀. Ìròyìn náà tá a tún fẹ́ gbé wá ẹlẹ́ẹ̀kejì ẹ̀ tó tún dàbí ẹ̀wẹ̀ náà ni pé lónìí olónìí náà tún ní o, Àwọn ẹgbẹ́ onímọ́tò, wọ́n tún pa àwọn èèyàn kan lÉkòó. Àwọn agbèrò yìí, wọ́n tún pa àwọn èèyàn lÉkòó. LÉkòó yìí, wọ́n tún pa àwọn èèyàn. Kò sí security, kò sí anything. Anybody can just come up with whatever they like. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Rivers nsìn, torí pé ẹ dìbò local government, ẹ dìbò local government. One man is holding a state ransom. One man. Àdéhùn sọ pé kí kálukú pín, kí kálukú máa bá tiẹ̀ lọ. One man is holding a state ransom. One man. This is the same Lagos tẹ́ pé nígbà tá a fẹ́ ṣe campaign, àwọn kan dúró tán, ẹ lè ṣe campaign bí, ẹ lè ṣe kinní kan bí, ẹ lè ṣe kinní kan bí. Wọ́n ti dúdú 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 news yẹn, wọ́n rí i pé kinní yìí. Mo dẹ̀ mọ̀ pé tí news yẹn fi jáde lónìí ni wípé bóyá ó tún ti àwọn nǹkan kan tún ti ń ṣẹlẹ̀ nìyẹn. Oníṣẹ́ tètè ń sọ pé àwọn ọlọ́pàá kẹjọ kí wọ́n bá wọn wá kílà o, kí wọ́n bá wọn ṣe ẹwà. Àtìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ láti August 26. Aláàfẹ́ ṣe rally ẹja màlọ́ ní Lagos no be Yorùbá land. Ìgbà táwọn Yíbò láwọn fẹ́ gba Lagos, pé àwọn làwọn create Lagos, na we create Lagos, na we create Lagos, na we made Lagos. Wọ́n ní Lagos na Yorùbá land. Hypocrisy. Ṣe ti rí nǹkan sìn? Hypocrisy. Àwọn tí ò dẹ̀ fẹ́ jẹ́ ká gba Yorùbá Nation yìí, àwọn náà ń lo gbogbo nǹkan yìí o. Ìgbà míì wọ́n á lo religion, ìgbà míì wọ́n á lo kí ni, ethnicity, ìgbà míì wọ́n á lo àwọn tribal bigotries and other things to try make sure that pé this thing, you guys will not achieve it. Ó ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ẹ wo irú Rivers State ń sìn. A man is holding a whole state at ransom. Àwọn táwọn ní West ń bíbá lè ní South West bíbá lè mọ́ sọ pé àkó kàn wá, kó kàn wá, ó kàn wá o, ó kàn wá o, because the same thing that is happening there can happen anywhere in South West. Like Ọ̀yọ́ now is controlled by PDP, Ọ̀ṣun is controlled by PDP. Nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀, táwọn èèyàn náà bá tún insist pé dandan dandan, by fire by force, àwọn fẹ́ kí kinní ó lè ṣẹlẹ̀ ní. Mo sọ pé ó kàn àwa náà, ó kàn wá. Ká má rí bẹ́ẹ̀ ni wípé àbí is a south is eastern issue or is south south issue. Ibi tá a ti rí nìyẹn pé Nàìjíríà is no longer a country. Tá a bá fi wọlé tá fi pa odidi ọmọ ọba, wọ́n ti nígbà tó tẹ̀ ń já wọn ọba gbé lẹ́kìtì, ìjọba gbé ní kíní, ọba gan ò lè sunlé mọ́ ní Kwara, àbí ní Kwara State gan, ẹni pé àwọn ọba gan ò lè sunlé mọ́, ṣe náà sá káàkiri báyìí. Ọba wọn ara yọjú làárọ̀ fúẹ́, wọ́n ti sá jáde ká má bàa jí wọn gbé, ká má bàa kidnap ọba. Ó ní mo ṣe máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń ṣe àwọn ètò báyìí. The reason is that káwọn èèyàn kan lè mọ̀ wípé Nigeria is no longer a country. Sincerely, it's no longer a country. Báwọn ọmọ Yíbò ṣe pé ó bẹ̀rẹ̀ pé ẹ̀mọ̀ Yorùbá àwa máa ń láì ká máa pọ́n nǹkan lé. Báwọn ọmọ Yíbò ṣe pé bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí, bẹ́ẹ̀ gẹ́lẹ́ òun ni Nàìjíríà rí. Torí tí ò bá rí bẹ́ẹ̀ ni, a man will not be sitting in Abuja and still be controlling a state in Rivers. Wọ́n pa àwọn èèyàn bẹ̀ yẹn lónìí o. Wọ́n pa àwọn èèyàn lónìí o, lónìí wọ́n pa àwọn èèyàn. Needless, kí ni mo lè pè é, ṣé death, àwọn ikú tí ò unwarranted death. The just in the name of pé ẹ̀yin lẹ ṣáà fẹ́ dibẹ̀ yẹn mú, ẹ̀yin lẹ fẹ́ dibẹ̀ yẹn mú. Those are the things we are shouting for in the southwest. Now look at what is happening also now in southwest. Religion òun náà fẹ́ fi dà wá mú, náà fẹ́ fi dà wá láàmú. Bó ṣe ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́, ó ti ṣẹlẹ̀ ní Kwara, ó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́, ó ṣẹlẹ̀ ńlọrin, ó ṣẹlẹ̀ ní Ìwó. They want to use religion to separate us. Torí tó bá rí bẹ́ẹ̀ ni gbogbo ọ̀dọ́ sin argument tó ń fà kinní kan o, kinní kan o, eléyìí ju Allah lọ, eléyìí ju kinní kan lọ. We don't need that.
Yorùbá is not a traditional country, and it's not meant for Christian, it's not meant for Muslim, it's not meant for traditionalists, it's meant for everybody. You see, that is how a country can grow. I've said it in one of our show. Mo ní ní Korea, and many of us have access to it. You can Google it. In Korea, you can do whatever you like, but don't trespass. They have their own rule. They have the guideline, constitutional something that you dare not try it. If you try it, wọ́n máa pa ènìyàn instanta ni. So when there is a rule guiding a country, everybody will behave. Not that some people will come and say, àwa fún kíní làwa o, mùsùlùmí làwa o, àwọn ẹlẹ́bọ làwọn tó ń ṣe Yorùbá Nation, Kírísítẹ́nì làwa o, ẹlẹ́bọ làwọn tó ń ṣe kinní kan, àbí Kírísítẹ́nì làwa ò bá mùsùlùmí ṣe. No, no. A country tó bá fẹ́ survive, you have to accommodate all the religion. But kò ní yé ọ̀pọ̀lọpọ̀ nísìnyí. Ẹ gbogbo ẹ bá ṣe gbé tán gbé sórí nìsín báyìí, àwọn tó gbẹ́sìn sórí nìsín, ẹ̀sìn ọ̀nà ni òun náà ló ti ń ṣẹlẹ̀ tó ti jọ ń yé gbogbo wa yìí náà. Àwọn tó jẹ́ Christian náà tó gbẹ́sìn lérí, wọ́n gbé lérí bí ẹni wípé àwọn gangan náà ṣẹ̀dá ẹ̀sìn yẹn. Bẹ́ẹ̀ náà ló wà ní Christian, bẹ́ẹ̀ ló wà ní Muslim. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà mo tún máa ń sọ tá a bá ń ṣe àwọn ètò lọ́wọ́lọ́wọ́ pé ó rẹ̀ pé àwa gan ò tí ì ready, because when we are ready, all these things should not be a problem. Gbogbo pé àwọn kan o, wọ́n ẹlẹ́bọ ni wọ́n, àwọn kan oníkinní kan ni wọ́n, àwọn kan oníkinní kan ni wọ́n. Orílẹ̀-èdè la pè é. Gẹ́gẹ́ bí èmi ṣe máa ń sọ pé orílẹ̀-èdè la pè, kì í ṣe ogún ìdílé bàbá ẹnì kankan. Gbogbo wa is a commonwealth nation, commonwealth nation, a nation by all people, one language, one culture, one voice. That is how we can achieve it. One language, one nation, one voice. That is what we call a country. That is what we call a country. And that is why Yoruba is unique. But ṣé ẹ rí ilé tó bá ti ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Ó wà nínú traditional, ó wà nínú Christianity, ó wà nínú Islam. Àwọn yẹn lẹ́rìí tí wọ́n máa lo ẹ̀sìn, wọ́n máa lo àwọn ìwà, àwọn ọ̀rọ̀ àlùfàǹsá láti fi da àlàáfíà àbí kán fi da omi àlàáfíà orílẹ̀-èdè rú, láti fi da omi àlàáfíà orílẹ̀-èdè rú. Èmi a máa sọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wípé nígbà táwa kéré, ọ̀pọ̀lọpọ̀ ìdílé nílẹ̀ Yorùbá ló jẹ́ pé ó ní Christian, ó ní Muslim, ó ní Christian, ó ní Muslim. In fact, àwọn míì tún ní aláwo. Wọn ò dẹ̀ ń díra wọn lọ́wọ́. Tó bá dẹ̀ di ọjọ́ pé wọ́n fẹ́ gbà nígbà iléyá báyìí, àwọn tó jẹ́ Kristẹni wọ́n á wá, wọ́n á lọ bá àwọn oníléyá, wọ́n á bá wọn pẹran, wọ́n á bá wọn ṣe everything. Àlàáfíà dẹ̀ ń jọba. Tó bá dìgbà Christmas, àwọn ti Christian náà, àwọn Muslim, everybody will come around, celebrate Christmas. Àwọn ti traditional bẹ́ẹ̀ sọdún nǹkan kan, sọdún kinní náà ni, àwọn Kìrìsìtẹ́nì náà ni, ah, bàbá kinní, ìyá, ah, gbọ́dọ̀ má bá wọn débẹ̀. But now, torí wípé àwọn tí ò fẹ́ kí àlàáfíà ó jọba ńlẹ̀ Yorùbá, they now use religion to divide us. They use religion now to divide us. So àwọn kan ló wà gbàgbẹ́ nígbàgbọ́ tí à wọ́n bú Allah o, wọ́n bú Jésù o, wọ́n bú kinní kan o. Àwọn Ọlọ́run tá à ń sìn tó gba ara rẹ̀, àwa kọ́ la máa dà fọ́lọ́run. Mistake táwọn North tí wọ́n ń ṣe nìyẹn, tí wọ́n ti gbé sínú àwọn tí wọ́n pé you go and fight for Allah, and when you fight, they will give you 20 virgin, they will give you kinní kan virgin when you get to heaven. Irú ẹ̀ ló ti ń ṣẹlẹ̀ ní Christianity náà sí. When some people will gather together and say they want to fight for Jesus, they want to fight for kinní kan. They want to fight for Allah. Ó ló ń ṣẹlẹ̀ yìí. Look at, à ń sọ̀rọ̀ nípa security, everybody ń sọ pé kò kà wọ́n, kò kà wọ́n. Ó dẹ̀ ti ń kan kálukú náà sìn.
Lónìí olónìí ní ìṣẹ́mọ́yé àwọn èèyàn tó pa l'Ékòó, but news will not carry that. Thank God for social media. Just today alone, thank God for social media, because most of all this news, they will never carry it. Ìgbà tó bá ti wá di pé news yẹn ti wá go viral débi pé kò sí ibi tá fẹ́ yẹ̀ sí mọ́, wọ́n á sì wá máa gbé pé kinní kan. Tó bá yẹ pé bí èèyàn 50 ni, wọ́n lè ní 10, wọ́n lè ní five, wọ́n lè tiẹ̀ ní two or one gan. Thank God for social media ló ń jẹ́ káwọn information yẹn tètè máa kárí. Kí ìrísí náà wá nìyẹn tá a gbọ́dọ̀ fi take advantage social media ọ̀hún láti fi gba orílẹ̀-èdè tá a fẹ́. Tó bá fi lè wọlé tán, mú odidi ọmọ ọba tí wọ́n pa ń pakúpa, how much more àwọn tí ò sọmọ ọba? How much more? How much more àwọn tí wọn ò ṣe ọmọ ọba, àwọn tó jẹ́ pé wọn ò tiẹ̀ mọ̀ èèyàn gan? How much more àwọn tí ò síbi tó fẹ́ sá sí, tí ò léèyàn tán fẹ́ pè síbi, torí pé àwọn ọmọ IG rí làwọn ṣe ń pe IG pé ká bá wọn wá solution sí. Àwọn àìmọye ẹlòmíì tó ti rìn tó ti sọnù nínú Nàìjíríà yìí náà. Several times when we say Nigeria is not a country, a lot of people will say ẹ wọ́n ń borílẹ̀-èdè jẹ́ ni, ẹ máa gbàdúrà, Ọlọ́run á tó orílẹ̀-èdè ṣe. This Nigeria that we are, it's not God that can do it again. The only thing God can do is to separate everybody, separate the country and let everybody go on their own. The only thing, the only thing, the only solution now. Look at what is happening now. Is it in the north? Is it a lot of atrocity is happening in the north? Tó jẹ́ wípé it's because they barred the medias that they should not report it again. Kò sí ojúmọ́ kan tí aburú kan ò ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ní state kọ̀ọ̀kan. Ṣẹ́gbẹ́ yẹ àwọn èèyàn tó náà pa ṣá ní Benue ní week yìí? But a lot of things bẹ́ẹ̀, àwọn media wọn cover media, ẹ mọ́ report ẹ̀ mọ́, ẹ mọ́ gbé news gidi, news gidi, news gidi ni ẹ mọ́ gbé, ẹ má report ẹ̀ mọ́, so that the foreigners, the people that want to come from outside will not see us as a bad country. But they know, they know. Before, in those days, you see people, other countries, they will come and school in Nigeria. Other people, they will come to our hospital, come to LUTH, come to UCH for medical this thing. Now kò rí bẹ́ẹ̀ mọ́. Àwa làwa tún jáde lọ́sìn. We go to another countries, a máa kó adúrú owó yẹn, a lọ sọ pé a fi lọ sí another country, à ń lọ sí kinní kan. But before, people comes in from all over the world. They come from all over the world, from Saudi Arabia, from Europe, from America, because we have experts. Where are those experts today? Wọ́n ti get out, wọ́n ti jápa. The experts, wọ́n ti jápa. Ọ̀rẹ́ mi kan tó jẹ́ medical kinní, tó jẹ́ kinní ní abroad, ní US, ó sọ fún mi pé tí àwọn tó máa ń wá láti Nàìjíríà, pé àwọn làwọn attend sí wọn. Most of them tó bá ti wá láti Nàìjíríà bí, black náà ló máa attend sí wọn lọ́hùn. But tó bá wálé, they will do well over there, but let them come back home, wàhálà dé nìyẹn. So, and that is why we are saying that everybody should go on their own. Nobody is safe across the four corners of the world. Nigeria, nobody, nowhere is safe. Ṣé wọ́n gbọ́? Nowhere is safe. Nàìjíríà náà ń pè bẹ́ẹ̀. Kò síbì kan tẹ́ kọjú sí báyìí tẹ́ lè sọ pé lálàáfíà. Kì í ṣe pé èèyàn ń bo orílẹ̀-èdè jẹ́. And that is why we are saying all of us should gather, let us reason together and set our focus now. Ká sọ, ká ṣe tán. Ẹ ṣé. We should get ready, focus, determine. Ẹ má jẹ́ kẹ́nìkan fi religion kan fi gbá yín sọ́tún, gbá yín sósì, gbá yín sọ́tún. Ẹni tí wọ́n pa nísìsiyìí tó jẹ́ ọmọọba, ṣó lè padà wá mọ́? Àwọn tí wọ́n pa ní Yànàbà lónìí, ṣé wọ́n lè padà wá mọ́? Àwọn tí wọ́n pa ní Yànà Pájà ní last week, ṣé wọ́n lè padà wá mọ́?
A lot of people, you see the way they kidnap people everywhere in Mushin. Gbà tí ìlú ò fararọ, people are looking for money everywhere, looking for money by fire by force, looking for money by all means. Togun State tiẹ̀ wá worst, ká mọ̀ tó mẹ́nu lọ síbẹ̀ yẹn. Every day you will see 18, 22, 15, 20, they want to do ritual, they want to make money, they want to get rich by all means. 18, 20, 22 that they supposed to have during our time, wọ́n ṣe ńlá admission gbà yẹn ni. At that age lọ́pọ̀lọpọ̀ wá lá admission, 22, 23 láti ńlá admission as at then. So nígbà tó ọmọ 22 years bá wà ń ronú pé òun náà fẹ́ live large, "I will never be poor in my life," àbí "I will never be poor," ó fẹ́ ra ilé 1 billion, ó fẹ́ ra mọ́tò 100 million. Kí dẹ̀ náà ló fà ni pé our system is collapsed. The system is collapsed, everything is crumbled, because if not, ẹ̀yin tẹ́ bá wo fídíò mi, fídíò Rivers State lónìí, ẹ rí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn nínú local government, ó bí apọ́ àbí nǹkan local government. You see the way they kill people today because of politics. The man is in Abuja. You have done your own, you have served your own tenure, 8 years. You are still a serving minister. You are once a minister, you are still a serving minister, and you are still controlling a state. You are putting pressure on another government, on another person, because you start want to control the state by fire by force. The reason tí mo ṣe máa ń gbá àwọn nǹkan yẹn wá ni wípé ẹ má rò pé kò lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, because election náà sì ń bọ̀ lọ́sùn. Is controlled by PDP. Then Ọ̀yọ́ is also controlled by PDP. In fact, Ondo is coming very soon. Ondo election is coming very soon. So you don't think all these things cannot happen? It can happen in Yorùbá land. And kí dẹ̀ ní nǹkan tí à ń sá fún tí ò jẹ́ kí Yorùbá ti ká ti gbégbèsè tó yẹ ká gbé ni pé we don't want our people to die. That is it. A fẹ́ ìtàjẹ̀ sílẹ̀. Ṣebí torí nǹkan tá à ń sá fún náà nìyẹn tí Yorùbá Nation fi di pé kó tó di pé àwọn gbẹ̀yìnbẹbọjẹ́, àwọn kàńdà kan tó wọnú ẹ̀ pé ẹ mọ̀jà àjà lógun, ẹ mọ̀jà àjà lógun, mọ̀jàmọ̀sá là máa kíkanjú, ẹ mọ̀jà ti fogun, ẹ mọ̀jà mú ọwọ́ ológun mọ́. Ṣebí torí ẹ̀ náà ni. That is why we are still where we are today. Ẹ wo news tá a gbé wá ń rọ̀lẹ́ yìí, bàbá tó ti ṣe governor rí, tó sì tó wá sọ wípé ọdún 8 làwọn wà after. Ẹ lọ wo news yẹn kí má bàa máa repeat ẹ̀. Ọdún 8 làwọn wà after, kò sí tó kà wọ́n pẹ̀lú Yorùbá Nation. This are baba that is over 70. They don't care. So if they don't care, we don't have leaders. If they don't care, àwa tí wọ́n wá ń ṣe olórí lé lórí náà, tá a jẹ́ tá a lè sọ pé follower náà, àwa náà ò tún care fúnra wa. Wọ́n fún wa ní búrẹ́dì ẹyọ kọ̀ọ̀kan àti iṣu ẹyọ kọ̀ọ̀kan, inú àwọn èèyàn ti dùn. "Ah, ẹ má ṣe o, God bless you sir, ẹ ṣé o." Wọ́n dẹ̀ gradually, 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 wọ́n dẹ̀ ń sọ wá di gbẹ̀wù dání. Gradually, wọ́n dẹ̀ ń sọ wá di atọrọjẹ. Gradually, wọ́n dẹ̀ ń sọ wá di dìdìrìn. Gradually, wọ́n dẹ̀ ń sọ wá di àlùmọ́njìrì lórí ilẹ̀ bàbá wa. I've said this several times. The time is coming that when all our kids, gbogbo wa náà ní sá sọ pé, "Ó yá, ẹ̀yin ọmọ, ẹ lọ kàwé l'abroad, ẹ̀yin ọmọ, ẹ lọ kàwé ní outside." Tó bá yá, àwọn ọmọ ò ní fẹ́ wálé mọ́. Àwọn tó dẹ̀ jẹ́ pé àwọn náà like ká máa gbénu igbó, they will occupy all our forest. By the time our children will say they want to come back and say, wọ́n máa sọ fún wọn ni pé, "Níbo? Which forest?" So those are the methods tí wọ́n ń lò. But àwa tí wọ́n ń lo method yìí lé lórí, àwa náà ó dẹ̀ pé a lo làákàyè wa, a lo làákàyè wa o. Gradually, àwọn tó ń rò pé kò sí bandit ní Èkó, wọ́n pọ̀ o, wọ́n pọ̀ o. But torí pé àwọn media yẹn ò ní gbé ní ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀. Àìmọye so many area tẹ́gbẹ́ tó bá gbabẹ̀ kọjá, ó pòórá nìyẹn for life, wọn ò tún rí ẹ mọ́. They will just continue. They would So many things, so many things is happening live, even in the hub of the in the centers of the state, in the heart of the state. Many atrocities are happening. Adẹ̀ǹkì à ń sà ẹni ajé a máa lọ. Ẹ jẹ́ gbogbo wa lo energy yìí, ẹ jẹ́ á channel rẹ̀ sórí Yorùbá Nation. If you channel all this energy in Yorùbá Nation, ẹ wo the way bá a ṣe ń àwọn other posts yẹn, bá a ṣe ń ṣe àwọn tó bá jẹ́ gist ni, tó bá jẹ́ kinní kan, kì í ṣe pé bóyá fine, it's good, gist is good, but bó ló fẹ́ gbé wa dé? Àti ọdún tá a ti ń wo gist, tá a ti ń ṣe kinní kan, bó la dé ń bẹ̀? Even for somebody that want to be a blogger gan, it's better you go to gist because you know that people will watch it. But the passion, because all of us are, gbogbo wa náà ò gbọdọ̀ sùn ká kọrí síbì kan náà, ká máa sọ pé kò kàn mí, kò kàn mí, kò kàn mí. Ó ní nǹkan tí gbogbo wa yìí náà ń ṣe. It's time for all of us to come together. Tó bá fi jójijì ọmọ ọba gbé tó pa, how much more ọmọ àwọn ìjòyè? How much more ọmọ ordinary ẹrú lásán lásán? Wá kàn gbé, wá dẹ̀ pa tú ẹ̀, ó tán náà nìyẹn. That is why all of us need to come together. We need to come together and work as a team, work as a nation, a nation with one language, one voice, one culture. Ká lè gbọ́ orílẹ̀-èdè wa. We continue to share it. Anytime the program is going on, we share it. We cut, cut and share it. Torí yẹn gan ló ń bí wọn nú. Ètò àwọn ilé ìmọ̀ tó ti ń ṣètò, wọn ò mọ̀ tó dákẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá yìí náà, wọn ò mọ̀ dákẹ́. Bẹ́ẹ̀ bá a ṣe ń ṣe yẹn, inú ń bí àwọn kan ni. And that is why we must not relent. And that is why we must not relent. As the program is going, we cut it, we share it, we share it to the people, we like, we comment, we like, we comment. Ẹ máa comment gbogbo program tó bá ṣe anywhere on any platform bá jẹmọ́ Yorùbá Nation, ẹ comment, ẹ share rẹ̀, ẹ comment, ẹ share rẹ̀. Ló máa jẹ́ káwọn ètò yẹn náà kó máa go viral. Mo mọ̀ pé àwa gan ò dákẹ́. Tó bá fi mú odidi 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 ọmọ ọba kó kàn lọ tú ẹ just like that. Wọ́n bá wa bẹ̀rẹ̀ sí ní pariwo síta ń sìn, ẹ gbà mí o, ẹ̀yin ọ̀gá ọlọ́pàá, ẹ gbà mí o. Mo mọ̀ pé wọn ò tiẹ̀ lè pe Sunday Igboho náà. Ẹ mọ̀ nísìnyí sì lè pe Igboho ni pé ẹ̀yin náà sọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn ò lè pe Sunday Igboho sí, because wọ́n mọ̀ wípé ká ti á gbọ́ ni pé ẹ́ Ìgbòho kẹ̀, tá a ti sọ fún pé kò sọ́nà ń bẹ̀, tá a ti sọ fún pé ẹ kinní kan, wọ́n dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ a sì rally lẹ́kọ̀ọ́. Bá a ti bẹ̀rẹ̀ lálìmọ̀sán sìn, gradually ó ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí. Àti ẹ̀dúpẹ́, ó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Òun náà láti sọ pé ẹ̀yin èèyàn náà, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa láti Kogi ni o, ẹ̀yin náà di àdúgbò yín mú. Bàbá ti sọ bẹ́ẹ̀, kí kálukú di àdúgbò rẹ̀ mú, kí kálukú di àdúgbò rẹ̀ mú. Ẹ̀yin ará Oǹdó, ẹ̀yin ará Èkìtì, ẹ̀yin ará Kogi, ẹ̀yin ará Ìlọrin, Ìlọrin wọ́n sì tó pààyàn bẹ́ẹ̀ lánàá, torí pé àkàngbé ní ìsìn yẹn wá náà kẹ́yìn yẹn mọ́ sọ wá lẹ́nu pé ẹ̀yin ò rí ìròyìn gidi gbé wá ń jojúmọ́ ni, kẹ́yìn yẹn mọ́ bá sọ wá lẹ́nu náà ni. Wọ́n sì pààyàn lánàá again again, lánàá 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 ní Kwara State, àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n káwọn ará ilé mọ́ sọ wá lẹ́nu pé gbogbo ìgbà báyìí ẹ̀yin ò mọ̀jú, ẹ̀ mọ̀jú news burúkú lọ, ẹ̀ mọ̀jú wọn pa, ẹ̀ mọ̀jú wọn bẹ́, ẹ̀ mọ̀jú wọn gé. Ó là ṣe gbé wa mọ́ pé ẹ jẹ́ á máa ṣètò tí ó mọ̀ gbé wa dé ibi tá à ń lọ gangan, ètò tí ó jẹ́ ká focus, ètò tí ó jẹ́ káwọn èèyàn mọ̀ pé yes, ìyà ń jẹ Yorùbá, Yorùbá dẹ̀ fẹ́ lọ. Ká lọ náà dẹ̀ ní kókó ẹ̀, ká lọ ni. That is only thing, no other thing than we should go. But that is only solution. If you are expecting any government or anybody to come and do anything, kò ń ṣe Nàìjíríà iṣẹ́. Àwọn tó máa ń sọ̀rọ̀ pé "May Nigeria never happen to you", àdúrà gidi tó bá ń ṣe àdúrà yẹn ní ẹ̀gbẹ́ yín, ẹ jọ̀ọ́ ẹ máa ṣàmín o. Àdúrà gidi ni o.
Àdúrà gidi ni o. Tó bá ní "May Nigeria never happen to you," because tí Nàìjíríà bá happen sí yín, ìtumọ̀ ẹ̀ jẹ́ sáré yan díẹ̀ ká tó parí ètò ni pé you be abandoned, you be rejected, you be frustrated. If you eventually not kpain, that means Ọlọ́run sì lẹ́mìí ń tọ̀ ń lò nìyẹn. Òun náà wọ́n sọ pé "May Nigeria never happen to you," because tí Nàìjíríà bá ṣẹlẹ̀, ok, irú olóyè tán pa, irú prince tán pa ń sìn, Nàìjíríà ti ṣẹlẹ̀ sí. If there is a, in a sane climate, bá àwọn olóyìnbó ṣe máa ń pè ní orílẹ̀-èdè tó lálàáfíà, tó ní àlàáfíà, ẹ kàn ṣàdédé wọlé, ẹ kàn sọ pé, "Ah, just like that," láì sẹ́ran. Even a ṣáà ń wo fíìmù gan, a rí i pé bí ajá gan bá sọnù tàbó já sínú kòtò l'abroad, àwọn firefighter àbáwọn kan, wọ́n á make sure pé wọ́n rescue ajá yẹn. Kò ń ṣe Nàìjíríà o. Mo ti sọ fún wa rí dáadáa, ilé tó ṣẹlẹ̀ sójú sí mi ní dáadáa gbà tí mo tí èmi náà lọ sí hospital àti ìyàwó mi. Obìnrin bí ọmọ sí ẹnu ọ̀nà hospital ní general ní LUTH tiẹ̀ tó ní kí tó ṣe general gan, LUTH nídìí àràbà, wọ́n bímọ sẹ́nu ọ̀nà hospital. Kí ló fà á? Wọ́n ní ò sí bed. Imagine o, the teaching hospital, there is no bed. Ó dẹ̀ bímọ sẹ́nu ọ̀nà, ó bímọ sẹ́nu ọ̀nà ńbẹ̀. Nígbà tó wá rí i pé, ah, kí náà sáré rush ẹ̀, ó di gidigidi, àwọn matron, àwọn nọ́ọ̀sì, wọ́n sáré gbé lọ, wọ́n gbé lọ nú wọ́ọ̀dù. And there are so many bed o, so many bed, but they reserve it for some people. Ibì kan náà wà, wọ́n pè ní private, ẹ máa rí ibẹ̀ yẹn máa ń níná. The other side táwa wà kò ní. Àwọn tó bá ti wọnú LUTH rí, wọ́n á mọ nǹkan tí mò ń sọ yìí, wọ́n á mọ nǹkan tí mò ń sọ yìí dáadáa. Ẹni tó bá ti wọnú LUTH rí, wọ́n á mọ nǹkan tí mò ń sọ. So look at the ibi orílẹ̀-èdè tá a bára wa nìyẹn o. Orílẹ̀-èdè tá a bára wa nìyẹn tí wọ́n á pack àwọn ọmọ kéékèèké sínú incubator tí ò tún ní síná. Ìgbà míì wọ́n á kó wọn sínú oòrùn, wọ́n á da nǹkan bò wọ́n lójú. Mọ̀ pẹ́lú tí mò ń sọ yìí, àwọn tó yẹ pé wọ́n bá ti experience nǹkan tí mò ń sọ yìí, wọ́n á mọ nǹkan tí mò ń sọ pé lóòótọ́ ọ̀rọ̀ ọlọ́kùnrin. Kámọ́ tiẹ̀ tí wàá lọ sí general hospital, ẹ lọ general hospital, ṣebí kí lorúkọ ẹ, teaching hospital lè dá sí ń sọ yẹn. Ẹ lọ general hospital, kẹ́ lọ wo àwọn nǹkan burúkú burúkú, nǹkan abàmì téèyàn ò gbọdọ̀ máa gbọ́ tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Lẹ́sẹ̀ mo ti sọ pé àwọn tó sọ pé "May Nigeria never happen to you," àdúrà gidi ni o. If they are saying that prayer beside you, please always say amen o, because Nigeria is not a country, and that is why everybody need to go on their own. We just need to go on our own. Let's just go, Yorùbá, because our generation yìí náà la lè fight. We are the one that I used to say it. Àwa la rí ìgbà yẹn, àwa la rí ìsìn, àwa la mọ̀ wípé ó ń worst sí ni. Àwọn ọmọ tá a bí ní ìsìn ò rí ìgbà yẹn, so they don't know. The only thing, ibi táwọn dàgbà sí làwọn ó ti bẹ̀rẹ̀ pé à orí complain yẹn náà wọ́n bí wọn lé lórí, orí complain pé Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá náà ni. So gbogbo mindset tí wọ́n sì ní wípé Nàìjíríà ò lè dá, ẹ jẹ́ ká get out, ká jápa, ká jápa. Free education Awólọ́wọ̀, nígbà tí bàbá Ọ̀ṣọ́bà yẹn ń sọ̀rọ̀, àwọn nǹkan kan àti mo skip nínú fídíò yẹn torí àkókò náà ni, eléyìí náà àní pẹ́ parí ẹ̀. Bàbá yẹn sọ̀rọ̀, ó ní torí pé àwọn follow vision Awólọ́wọ̀, wọn ò jẹ́ káwólọ́wọ̀ ṣèjọba nígbà yẹn, wọn ò jẹ́ kábíọ́lá ṣèjọba, torí ẹ̀ làwọn ṣe support Tinubu pé Tinubu dẹ̀ gbọ́dọ̀ lo ọdún 8 pé. Though people are suffering, they should bear it because 8 years tenure yẹn ló wà paramount sí àwọn, because it's our right and it is Yorùbá time. Ẹ jọ sí ọ̀rọ̀ yẹn make sense? It's your time and we are suffering. It's Yorùbá time, we are suffering. All our borders are closed. Yorùbá is the IG, Yorùbá is the army chief, Yorùbá is the custom, Yorùbá is the prison in warder, controller general, àbí kí wọ́n ń ṣe Yorùbá náà ní control ní ti prison, àbí at least some key something, they are Yorùbás.
But what do we benefit from those things? Nothing. Absolutely nothing. We did not, or let me say we are not benefiting anything. And some people still want to die in this one Nigeria. They still want to die. Àwọn tí wọ́n pa àwọn èèyàn wọn ní Port Harcourt lónìí, àbí kí lorúkọ ẹ̀, Rivers State lónìí, àwọn yẹn nísìn Nàìjíríà ti ṣẹlẹ̀ sí wọn nìyẹn. Nigeria has happened to them. Ọ̀pọ̀lọpọ̀ tí ń sunkún báyìí, tí gbé ẹkún ti sọ ń lé wọn báyìí, nítorí pé àwọn kan dìbò, nítorí pé àwọn kan wọlé, nítorí pé ẹnìkan fẹ́ máa jẹ gàba, tó ti jẹ gàba rí, ó ti ṣe mínísítà rí, wọ́n tún yàn ó ṣe governor, ó tún wá jẹ́ mínísítà lọ́wọ́lọ́wọ́, and you still want to control in a sane country, in a tó pé country tó gbádùn ni. By now, irú ẹnìyẹn ń bo ló yẹ kó wà sí? Àkọ́kọ́ náà, wọ́n tiẹ̀ ti kọ́kọ́ sọ pé resign kan ní kó resign tàbí kán tiẹ̀ ti kán ti sack ẹ̀ as a minister. He's still there. He's still there. Anything can happen to anybody. Nigeria is not a country, and that is why we are saying all of us, let us go, let us go, let us go. We keep on shouting it, let us go. Kò di ṣé ó dìgbà tí wọ́n bá sọ gbogbo ilẹ̀ Yorùbá di ẹrú? Òun ló ṣẹlẹ̀ yìí. Ṣé bóun ló ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yìí nísìnyí? Àwọn agbèrò náà wọ́n ń ṣe tiwọn, wọ́n pa àwọn èèyàn pakúpa lónìí ní Yànàbà níwájú LASU. Àwọn tó bá mọ àdúgbò yẹn á mọ nǹkan tí mò ń sọ. Lagos State University, wọ́n tún pa àwọn èèyàn lónìí níbẹ̀ yẹn nítorí pé ẹ̀ ń jà sí ẹ̀ ń jà ẹ̀ àwọn agbèrò. Tó bá yẹ pé ibi tí gọ́ọ̀mẹ̀ntì ti ń control transport ni, tẹ́fìtì ń lọ déédéé, tẹ́fìtì pé gọ́ọ̀mẹ̀ntì ló ń provide kìnìún kan, àwọn agbèrò yìí náà kì í ṣe àwọn náírà mọ́tò fáwọn èèyàn o, torí pé ẹ̀ ń já ticket, ẹ̀ já ticket fáwọn èèyàn, owó ẹ̀yin kọ́ lẹ bá wọn ra epo, ẹ̀yin kọ́ lẹ ra epo, ẹ̀yin kọ́ lẹ ra mọ́tò fún wọn, tí ẹ̀ já ticket, owó náà bolẹ̀ ń rẹ̀ mí tiẹ̀ sí, wọ́n á san, wọ́n á kó díẹ̀ fún Lagos State ńbẹ̀, àwọn náà lọ pín yòókù. That is why they marry many wives. Wọ́n gbàyàwó ń yàwó. And that is why we are shouting, it is time. Yorùbá nation. It is time for all of us to go. It is time. Because, and that is the last solution náà nìyẹn, pé kí gbogbo wa ká ṣe kíni, ká pín, ká dẹ̀ mọ́ bá ti wa lọ ni. Ká pín, ká mọ̀ bá ti wa lọ ni. Ìdí tá a ṣe ń pariwo ẹ̀ nìyẹn. Gbogbo eléyìí tá à ń ṣe, awareness ni. Kẹjọ kẹ́ máa bá wa share rẹ̀, awareness náà la sì ń ṣe yìí. Awareness ni. A fi ń ṣíra wa létí náà ni. Ká mọ síra wa ń yè, ká mọ síra wa létí, ká mọ síra wa ń yè. Ẹ ṣé Ọláìyá Pẹ́lá, wọ́n ló dé bó Olúgbọ́n, Olúgbọ́n mú mọ́ra, àbí ó dé bá Àrẹ̀sà náà, Àrẹ̀sà náà mú mọ́ra ni. Ó ti dé báwọn náà ń sìn báyìí, torí gbogbo tá à ń pariwo náà nìyẹn. Ìgbà tó dẹ̀ ti dé báwọn náà sìn, kí káwọn náà ṣe kíni, káwọn náà fi mọ́ra ni, àbí? Ẹ ṣé o, káwọn náà fi mọ́ra ni, àbí? Torí ó ti ṣẹlẹ̀ sáwọn náà. Fọlọ́run sọ Sunday. Ẹ ṣé, ó ti ṣẹlẹ̀ sí kálukú wọn náà sìn, torí gbogbo nǹkan tá à ń sọ náà nìyẹn. Ṣùgbọ́n gbà tó jẹ́ tí wọ́n sìn, wọ́n tètè pariwo síta, ọ̀gá ọlọ́pàá gbà wá o. Àìmọye many many people. Ṣé báwọn kan ní mo sọ pé wọ́n pa lónìí ní Yànàbà yẹn? Àwọn kankan náà pa Mushin, àwọn kan náà pa lónìí Yànàbà yẹn, nítorí àwọn agbèrò bí wọ́n ti ń jà, wọ́n kàn ń yìnbọn, kàn mọ̀ yìnbọn láàrin ìgboro, láàrin ìlú o. Tẹ̀lé mọ́ as busy as that place. Ibi tí mo ń sọ, iwájú Lagos State University ni o. Ẹ̀yin tẹ́ bá mọ LASU dáadáa, ẹ mọ nǹkan tí mo ń sọ yìí. Torí when we talk, a lot of people máa ń sọ, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ máa ń sọ, ọ̀pọ̀lọpọ̀ mi ni ẹ mọ̀ mọ̀ sọ bẹ́ẹ̀ yẹn mọ́, ẹ mọ̀ mọ̀ sọ pé a ní nǹkan ò fara rọ, nǹkan ò gbádùn. We can't continue like this. Ẹ jẹ́ bá a like ètò, ẹ bá wa share rẹ̀, bá wa pín, ẹ bá wa pín. Ó ti dé bólúgbọ́n tiwọn náà sìn. A fi yọ̀ wọ́n o, torí ilẹ̀ Yorùbá wọn ni àké fi kú yọ̀ọ̀yàn. Ó dé bólúgbọ́n, Olúgbọ́n fi mọ́ra. Ó dé bá Àrẹ̀sà gan, ó ti dé bá Ọ̀ràngún àga, ó dé bá gbogbo everybody. Ní tá à ń jà fún náà ni pé if there is peace, if a country is well structured, all these things will not be now. Tó bá yẹ pé ẹkẹ, for example, ká tẹ̀ tó parí ètò, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń pa àwọn èèyàn lamẹ́ríkà náà nìyẹn, ẹ̀yin tẹ́ wà l'abroad, ẹ jọ̀ọ́, Tó yẹ kí bó ṣe ń pa àwọn èèyàn lamẹ́ríkà ní Canada, Australia, gbogbo àwọn country, European countries yẹn ni. Ẹ jọ̀ọ́, ṣé ẹ máa wà ń bẹ̀? Ṣé ẹ máa travel lọ bẹ̀? Tó yẹ kí bí Nàìjíríà ṣe rí, bí àwọn Ìgbò ṣe máa ń pè, mí ò fẹ́ pè bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ báwọn Ìgbò ṣe máa ń wí, wọ́n ní Nàìjíríà is kinní kan. Tó bá jẹ́ wípé bí Nàìjíríà ṣe rí ní Canada, Australia, America, UK ló ṣe rí ni, ṣẹ́yìn tẹ́ wà ń bẹ̀, ẹ jọ̀ọ́, ṣé ẹ máa dúró ń bẹ̀? Ṣé ẹ máa dúró? Ẹ ní dúró, torí pé bẹ́ẹ̀ fara rọ àlàáfíà ìjọba. Mo gbọ́ tí Adéjọkẹ́ Queen Sheba tó ń sọ oúnjẹ yẹn pé Germany, wọn ò kí ń sanwó school ńbẹ̀. Kò ṣe Nàìjíríà o. Even in public school, wọ́n sanwó ń bí o. Even in this Lagos, they pay. Even in Lagos, you will pay. So there is no free lunch anywhere in Lagos o. Bó o san díẹ̀, ibi tí wọ́n á ti gbà lọ́wọ́ ẹ̀, times 10 rẹ̀ ni wàá fi san. So there is nothing free. Ṣé bó ń jẹ Èkó náà tún cancel yẹn? Wọ́n ní oúnjẹ Èkó ẹ̀ ṣe fáwọn èèyàn kan. Àwọn èèyàn tẹ̀ ń gba tax lọ́wọ́ wọn kọ́, táwọn òyìnbó tí wọ́n sì tí wọ́n jẹ́ Lagos State staff ńkọ́, tẹ̀lé ń gba tax lọ́wọ́ wọn? So those one are not entitled to food. Ẹ jẹ́ bá like ètò, ẹ bá wa share rẹ̀. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. I appreciate gbogbo yín tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò lónìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa like, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa subscribe sí orí ìkànnì yìí. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.